And they now become Jacob and Esau. Ìkan pupa, ìkan dúdú. Then of recent nsìn, ìkan ti di engineer, ìkan ti di accountant, then business CEO, business admin, everything. And they are doing great. Ó ti kúrò náà, wọ́n lọ Mayflower, wọ́n lọ everything. So wọ́n ti wà ní Dublin láti 1999. So Baba is a fantastic good man. Kò báyọ̀ jàre. Èmi nìkan ni wọ́n fẹ́ bájà lórí ilẹ̀ yìí tí bàbá torí ẹ̀ bọ́ suit tó fẹ́ gbèjà.
Bàbá yẹn bá yín débi.
Yes, àjọ bẹ̀rẹ̀ bí ni, àjọ kúrò látàlí mọ̀ṣọ́ wá síbí ni. Gbogbo àwọn táwọn èèyàn sọ káàkiri lórí tẹ́lẹ̀ yẹn, wọ́n jẹ́ èèyàn gidi. Òun náà lè léyìn náà. Ṣe bẹ́ẹ̀ nìkan ló give testimony? Kò sí nǹkan tí yóò gbé gbọ́dọ̀ mi máa gbé lọ́gbà. Consultancy ló ń ṣe káàkiri, 30 million, 40 million ní NEPA. Ìwọ́n lè gbowó ẹ̀ lọ́lé mi ò bèrè ẹni tí yóò tọrọ àwọn lọ́wọ́ yẹn. Ó lè ní àwọn ẹ̀kọ́ bàbá bàbá mi a ṣe nǹkan a máa jà.
Sọ.
Ah, no, lẹ́sà ìkan tẹ́ ṣe rubbish, no rubbish ní sáà mi ò wẹ́n ní wá síbí ìmọ̀ wá ní àtúgbò mi àwọn bá mi lé ẹ kí n má bínú ẹ má ẹ olùṣọ́ ẹ wẹ́wẹ́lì ni ẹ future shepherd. Màtú mi ò nínú tí wọ́n fi hàn sí bí mo rà sàbí níta bẹ̀yìn lọ́la, mo lè kí mi ò dá nǹkan dúró. No.
Àṣàbí kan náà.
No, I don't keep malice. No, bá keep malice. Bá ṣe wà nínú church lẹ́ẹ̀kan, àìmọye àwọn owó tó ti wọnú account mi o. Owó tí mo fẹ́ lọ wá níta tí mi ò ráyè lọ gbà ní account, ó ti send ẹ̀ sí mi. Yeah. Ó ní Deuteronomy 28. Ó ní, "While you are in, I will bless you. When you go out, I will bless you. When you are sleeping, I will put blessing on the roof of your house." So that's what I believe. So he's a good man, sir.
Ẹ ṣe àdúgbò sir.
He deserved today. And the good Lord will prolong his life.
Amen.
70 nọ́nà fún wa ti wọ 80. So àti wọ 90 kò ní difficult fún.
Amen.
Anything tí mo bá ní àsọmọ, máa support. Ó ti láwọn ọmọ tiẹ̀, àwọn náà nìwọ̀n ẹlẹ́kan. So kó tẹ̀ tó wá rí pé òun gbé bá dé bọ̀ ń bí, it's a honour to me. Èmi mo join ìṣẹ̀lẹ̀. Èmi mo join gbogbo àwọn churches wọ̀nyẹn. Ẹ̀rín gbogbo kórè máa wà bí pẹ̀lú mi. So ìyẹn ti tó náà. Nígbà tí yóò lè convert ẹni tó wà ní 80 years. So kò dàbí ti Portable tó ní ó fẹ́ lọ kó àwọn onígbó wá sí church. Wọ́n á mọ gbókú síbẹ̀ nínú.